Tinubu ṣèpàdé bòńkẹ́lẹ́ pẹ̀lú àwọn gómìnà ẹgbẹ́ PDP márùn-ún tó padà lẹ́yìn Àtìkù. Olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti ṣèpàdé bòńkẹ́lẹ́ kan pẹ̀lú àwọn gómìnà márùn-ún kan tí wọn kò ṣàtìlẹ́yìn fún olùdíje wọn sípò ààrẹ lẹ́gbẹ́ PDP, Alhaji Atiku Abubakar, lásìkò ìbò tó wáyé lóṣù kejì ọdún yìí ní ọ́fíìsì rẹ̀ làbújá lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹjọ oṣù kẹfà ọdún yìí. Àwọn gómìnà márààrún ọ̀hún ní Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Rivers tẹ́lẹ̀ Ọ̀gbẹ́ni Nyesom Wike, gómìnà ìpínlẹ̀ Benue tẹ́lẹ̀ Ọ̀gbẹ́ni Samuel Ortom, gómìnà ìpínlẹ̀ Abia tẹ́lẹ̀ Ọ̀gbẹ́ni Okezie Ikpeazu àti gómìnà ìpínlẹ̀ Enugu tẹ́lẹ̀ Ọ̀gbẹ́ni Ifeanyi Ugwuanyi. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ìdí pàtàkì tí wọ́n fi ṣàbẹ̀wò náà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé tó gbẹnu àwọn èèyàn náà sọ̀rọ̀ ṣàlàyé pé gbígbé orílẹ̀-èdè ró kìí ṣe iṣẹ́ kékeré. Nítorí ìdí èyí, èèyàn gbọ́dọ̀ máa ṣe àgbéyẹ̀wò àṣetúnṣe lórí ohunkóhun tó bá ń ṣe àti ibi tó ń lọ. Gómìnà náà ní ó ṣe pàtàkì láti rí ààrẹ láti jẹ́ kó mọ ohun tó ń lọ. Kókó ohun tó sì gbé àwa gómìnà márààrún tá a dúró fún ohun tó dáa yìí wá sọ́dọ̀ ààrẹ Tinubu ni pé a dúró fún ohun tó tọ́ tó sì yẹ, èyí tí kò ní ìrẹ́jẹ nínú, a kò sì tí ì yẹ̀ kúrò lórí eléyìí. Ó fi kún un pé ó ṣe pàtàkì kí ààrẹ máa gbọ́ nípa ohun tó ń lọ ní oríṣiríṣi ọ̀nà, kó má lọ di pé àwọn kan yóò fọwọ́ dí gàgà rẹ̀ tí kò fi ní mọ òótọ́ ohun tó ń lọ tàbí tó ń ṣẹlẹ̀. Aláròye gbọ́ pé ní nǹkan bíi aago 4 kọjá 20 ìṣẹ́jú làwọn èèyàn náà dé sí ọ́fíìsì ààrẹ Tinubu tí wọ́n sì wọlé lọ́ọ́ bá a tààrà níbi tó ti ń dúró dè wọ́n. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ìgbà kẹta rèé tí Wike yóò lọ ṣàbẹ̀wò sí ààrẹ Tinubu ní ọ́fíìsì rẹ̀ nílùú Àbújá látìgbà tí gómìnà Èkó tẹ́lẹ̀ náà ti di olórí ìjọba orílẹ̀-èdè wa. Bákan náà ni kì í ṣe ohun tó bò rárá pé àwọn gómìnà márààrún yìí ni wọ́n ṣiṣẹ́ tako ọmọ ẹgbẹ́ wọn tó díje dupò ààrẹ ilẹ̀ wa nínú ìbò tó wáyé lórílẹ̀-èdè yìí lọ́jọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n oṣù kejì ọdún tá a wà yìí. Ìgbàgbọ́ àwọn èèyàn ni pé Tinubu làwọn gómìnà yìí ṣiṣẹ́ fún. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.